Ọ̀rọ̀ tó fẹ́ bèrè láàárọ̀ yìí, òun náà ni òṣùwọ̀n tí àwọn èèyàn wa tí wọ́n fi lè wọn ìjọba Muhammadu Buhari.
Zero ni mo fún Buhari. Buhari ò kò, in fact, ní ilé ayé wa ta wá ní ilẹ̀ Nàìjíríà, à ní kò Buhari mọ́. 8 years Buhari, ìdààmú ni o. 8 years Buhari, bàrà ò ní. Nílé ayé mi, kò síyàn tó bá bí ọmọ tó lè pe orúkọ ọmọ ẹ̀ ní Buhari. Èmi kan ọmọ Adédoyin mo sọ bẹ́ẹ̀. Buhari ti border wa nílẹ̀ Yorùbá, ó ṣí border tiwọn sílẹ̀ ní North. Ó wá ní ká wá nífẹ̀ẹ́ Buhari. Ọmọ ẹ kò lè jẹ́ kankan Nàìjíríà mọ́. Tó tí sọ́ọ̀nù èmi tó bá lọ gbé Buhari sí, zero la fún ẹ o. Òdo ni Buhari gbà, òdo, F9. Ẹ wò, èmi personal dẹ̀rọ yìí, Buhari fìyà jẹ mí o. Ah, Buhari, ìgbà tí Buhari wọlé lọ lọ́sọ̀ pọ̀ nílẹ̀ Yorùbá, màá máa kà á fún yín. Ìgbà tí Buhari di president Nàìjíríà ní olóṣó pọ̀. Ìgbà tí Buhari di president Nàìjíríà ní ìdààmú dé bá Nàìjíríà. Lórí Buhari, a ṣe EndSARS. Lórí Buhari, a ṣe kòró. Lórí Buhari, a ṣe money crash. 8 years Buhari, ìdààmú. Ẹ wo, kò síbi tẹ́ ẹ bá dé nínú Èkó yìí, èpè náà ṣẹ́ fún Buhari, èpè. Nìjẹ́ tó fẹ́ lọ yẹn náà ni kó lọ máa gbé o. Nìjẹ́ tó ní kò fẹ́ lọ máa gbé, tó máa obìnrin kó má gbé Nàìjíríà o. Òun àtẹbí ẹ̀, àtàrà ẹ̀ àti Aisha Buhari. Èmi sọ síta ni, kò sí nílẹ̀ Yorùbá, kò sí ọ̀dọ́ fẹ́ràn Buhari. Ìwà ẹ̀ sí Tinubu gan-an, ó jẹ́ ká mọ̀ wípé ẹni ibi ni Buhari. Ìwà Buhari sí Tinubu, ẹni ibi ni. Ṣùgbọ́n Tinubu tó wọlé yìí, ìtura ti bá ilẹ̀ Yorùbá o, ìtura ti bá Nàìjíríà ní agbára Ọlọ́run Elédùmarè tó dá ayé àtọ̀run. Ìgbà Tinubu yìí, mo ní parọ́ fún yín, èèyàn tí ò ná ọlá máa ní ọlá bọ̀. Buhari yìí, àní kò Buhari mọ́ láyé wa o. Ó gbólóṣó wá Buhari, ó gbé kòkòrò wá Buhari, ó gbé economic crash wá Buhari, ó gbé bàrà wá. Kí ni Buhari ò gbé wá lẹ́kọ̀ọ́ ta wà yìí? Ẹlòmíì tó jẹ́yàn ńlá, ó dẹni lẹ́lẹ̀. Ṣé mo yẹ right sí custom sísì ní border ni? Ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣe, ó wá dẹni tó lè ṣe mọ́ nígbà Buhari. Ẹ lọ site, ẹ lọ sí Ifọ̀, ẹ lọ sí Mòwe, ẹlòmíì lé ní ìsìn kò ní kankan mọ́. Gbogbo rice ẹ̀ tó ń gbà, àwọn custom bẹ̀rẹ̀ sí kó fún ìyàwó wọn. Inú tèmi ò dùn ó. Nǹkan ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá yìí. 8 years of Buhari, màmá ẹ sọ fún yín, ayé ò ṣe wá o. Buhari gbogbo láyé tó ṣe wá. Àjẹ́ àtọ́ṣọ́gan wọn ò róúnjẹ jẹ. Ẹlòmíì ti fọṣẹ wẹ̀ nínú ọ̀tà, orí ẹ̀ ti funfun, orí ẹlòmíì ẹgbàá náà tà lọ. Ẹlòmíì ti fi ọṣẹ wẹ̀, fọṣẹ wẹ̀, fọṣẹ wẹ̀, kò rí bá ti ṣe, kò rọ́nà gbégbà nígbà Buhari. Bọ̀ Tinubu tó ń bọ̀ yìí, ìtura ti bá wa o. Láyé wa nílẹ̀ Yorùbá, àní kò Buhari mọ́ o. Mo wá fẹ́ kìlọ̀ fáwọn òbí nílé: tẹ́ bá ti bí ọmọ, ẹ má pè ní Buhari o. Tẹ́ bá ti bí ọmọ, ẹ má sọ ní Buhari o.
Hey, I will give her one.
Only one.
Only one o. Ah, this thing, you know, say as I dey sweat so, na him cause am.
Na him cause am.
Yes, I no dey sweat like this before.
How now?
Because the whole Nigeria is upside down. Yes, we no like the everything the way e be. Everything wey he promise us, no one wey he do. Yes.
Why you give am one?
I give am one.
I sure say no stingy like this. Na only one.
I stingy, but na him make me stingy because he sef stingy too.
You get any parting words for Buhari like this?
The problem is that Buhari is, he was a good man anyway, but things around him is something how else. Things around him is something else because the whole politician, they are corrupt. So he cannot do more than what he's doing. So anyway, because everywhere is corrupt.
You no get any last word wey you wan give?
The last word wey I go give am say make God keep am. As him come out, make God keep am. Make he go repent too. You need to repent to be born again. Yes o.
Bíi 5, bíi 5. Bẹ́ẹ̀ ni. Ah, ìdí tí mo fi fún wọn ní 5 ni wípé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìjì tó jà, ibi tí àwọn ibi tó ṣẹlẹ̀ sí, má ní gbàgbé ló máa jẹ́ fún wọn. A dẹ̀ dúpẹ́ pé bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlá, torí pé mo mọ̀ pé ewé kan ò lè jábọ́ lára igi kọ́lọ́run má mọ̀ sí. Gbogbo ohun tó ṣẹlẹ̀ lásìkò Buhari, mo mọ̀ pé mímọ̀ sí Ọlọ́run ni. So nǹkan tí mo lè rí sọ sí ọ̀rọ̀ yẹn nìyẹn.
0.5.
Zero point.
Not even one, 0.5. No, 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 0.5. You can see, you can see. No, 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 no. The hardship is too much. For the past 8 years, man, is the hardship is too much.
Wow.
The hardship, the insecurity, the cost of living, cost of things. In short, no, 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 no. Where do we start from? Do we start from education? Do we start from infrastructure? Okay, look at this Berger Road, this Ibadan Road. For the past 8 years, they have been doing this road up to now. Look at the traffic from Berger to Ibadan. Something that can take you like 30 minutes is almost 10 hours because of bad government. You understand? So
Your score is 0.5.
0.5.
Wow.
Thank you so much. 0.5.
Kí ni òṣùwọ̀n tẹ́ lè fún wọn láti orí 1 títí dé 10?
Mo lè pa ọ́ fún yín, ó tíra iná la máa sọ fún.
Ẹ fún mi nọ́mbà kan from 1 to 10, kí lẹ lè score ẹ̀?
Ń gbé nǹkan tó ṣe ẹ, ó ṣe, ó tẹ̀ fún, ó fún wa scholarship, ó fún ọmọ scholarship, ó fún everybody scholarship, everybody tẹ̀ wá okay, ó ti yé yín kàtà ìdúpẹ́, òun náà ṣe tiẹ̀ torí kí ni ẹ jẹ́ kí ó yà mí fún 3.
Ẹ fún 3.
Ẹ.
Tọmọ bá gba 3 wálé láti sẹ́yìn.
Òun náà màá ló ó tíra ìnáà máa sọ fún torí òun nìkan orí tòun nìkan kọ́ ló wà nínú léèwé nínú class, ó ti yé yín.
Lọ́rọ̀ kan báyìí.
Ó 3 mi fún 1, mi tẹ̀ fún 2.
Chiamaka.
Hi, Chiamaka. Wetin I wan make you do for me now be say everybody know say Buhari don dey comot for government, abi? So for im two terms wey e do now, wetin be the score wey you fit give am from a scale of 1 to 10?
Buhari himself.
Yes, his government, his entire government.
5.
5.
5.
Why do you choose 5?
I don't know. I don't want to be too harsh and all, but I can see that there were little, not really a lot of improvements and everything, just little. So I'll just half, just 5. Yeah.
Do you have any parting words for him?
Nah, not really. Until we see the new president and know how it flows before we even start missing Buhari and all those things.
0.
Sorry, what?
0.
0.
0.
You no go even give am 1 at all?
No give am anyone.
Why? Why you say na 0 you give am?
Na Buhari frustrate the whole nation na.
E frustrate the whole nation.
Yeah.
You know say for school they go say at least for say you attend class.
You no see as all the youth dey suffer everywhere, corruption, bandits and Boko Haram everywhere, killings every day, kidnapping.
No wàhálà. Àti àwa ọmọléèwé àti àwa àtàwọn tó ń ṣiṣẹ́, a máa rí i pé bí kan tiẹ̀ ṣe rí ń gba Jonathan tó kúrò ńbẹ̀ kọ́ ló ṣe báyìí. Ṣé àtòrí oúnjẹ ni ká ti bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ ni, àbí àti orí ṣé epo ni ká sọ ni, àbí cost of living, gbogbo ẹ̀ ló ti lọ sókè gidigidi. Àdúrà wa ni pé ìjọba tó ń bọ̀ yìí kó rọ gbogbo wa lọ́rùn lágbára Ọlọ́run, kọ́lọ́run gbàdúrà ọgbà kí. Ah, mi ní nọ́mbà tí mo lè fún ọ, mo lè tó bá tí nọ́mbà mi bá wà tó kéré ju 0, máa fún wọn. 0 máa fún wọn.
Ó ti ṣetán àti máa lọ báyìí lẹ́yìn ọdún 8. Kí ni òṣùwọ̀n tẹ́ ẹ lè fún fún iṣẹ́ tó ṣe gẹ́gẹ́ bí ìjọba láti orí 1 títí dórí 10?
Ah, I can give him 1.5%.
1.5 nínú 10.
Then I can give him 1.5 because his own regime is the worst regime I've ever seen in this country called Nigeria.
I can just give him 1.5.
Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Buhari, wọ́n ti lò ọdún 8 báyìí, wọ́n dẹ̀ ti ṣetán láti máa lọ. Ǹjẹ́ ẹ lè fún wọn ní òṣùwọ̀n látòrí 1 títí dé 10 lórí iṣẹ́ tó ṣe? Kí ni score tẹ́ lè fún wọn láti 1 to 10?
Olórílẹ̀‐èdè ni, ìwọ̀nba díẹ̀ la lè dẹ́bi fún wọn mọ́, torí pé kì í ṣe àwọn nìkan ló ń ṣe é. Bó ṣe wà yẹn, àwọn tó ń darí wọn pọ̀. A kàn mọ̀ pé wọ́n jó lórí fún wa ni, ṣùgbọ́n àwọn tó ń darí wọn sọ́tún sósì wọ́n pọ̀. Ká dúpẹ́ fọlọ́run. Ibi tó bá wa dé náà, a dúpẹ́ fọlọ́run. Ọpẹ́ náà ní kẹ́ jẹ́ ká máa dá.
Ṣùgbọ́n lọ́rọ̀ kan, mummy, ẹ sì máa ní láti fún mi ní nọ́mbà kan látàrí gbogbo nǹkan tẹ́yìn rí káàkiri, látòrí 1 títí dé 10, èwo lọkàn yín wò pé ó tọ́ sí wọn?
Nǹkan tí a rí ni pé kó tẹ̀ jẹ́ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tó ń darí wa sọ́tún sósì, àwọn ọmọ orílẹ̀-èdè inú wọn ò dùn sí. Bẹ́ẹ̀ ni, inú wọn ò dùn. Ṣé ti oúnjẹ ni ká sọ ni, àbí ti ogun Boko Haram ni ká wí ni? Ìtọ́ ṣe inú ẹ̀ ó pọ̀. Àwọn náà dẹ̀ mọ nǹkan táwọn náà ń ṣe. A lè tún dẹ́bi fún wọn. Ẹ jẹ́ àjẹ́ ká máa dúpẹ́. Ọpẹ́ ni gbogbo ẹ̀. Ọpẹ́ ni, ọpẹ́ ni, ọpẹ́ ni. Ọpẹ́ ni, ẹ jẹ́ á máa dúpẹ́. Bẹ́ẹ̀ ni o.
Láti orí 1 títí dé 10, kí ni score tẹ́ lè fún wọn from 1 to 10?
Yeah, actually, ó try náà, ó gbìyànjú tiẹ̀ náà, because ìlú iná yẹn tó bá máa rule ìlú iná, ó nídìí ọgbọ́n Ọlọ́run. Ṣe yé yín tí kó tó lè Nàìjíríà yẹn mọ̀ pé Nàìjíríà bá ṣe wá yẹn, àwa gangan aṣòro darí, ajẹ́yàn dúdú aṣòro darí, but mo dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀mí ẹ̀ tiẹ̀ làjá, because tó nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ gan, àwọn èèyàn bí lè pé half half ló máa ṣe, but to God be the glory, ó make it. Yeah.
Ó yá, kí ni òṣùwọ̀n tẹ́ máa fún?
Yeah. Ah, ó try, ó gbìyànjú. Ẹ to me, ẹ ká fún un ní 7.